Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo rí tẹ́nìkan náà jáde tí ń ṣépè fún bàbá Muyideen Bello. Ẹ̀san máa ń bẹ̀. Èmi kì í ta sí àwọn ẹlẹ́sìn míì bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí tí wọ́n ṣe yìí ti pọ̀ jù náà. Sódà káwọn olórí traditionalist náà máa kú, káà náà máa ṣépè fáwọn náà, káà náà máa sọ pé bí wọ́n ṣe ń lọ, nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ sí wọn. How will you feel? Ẹ wá so ṣe débi pé ẹ ti kó majority afa sínú apẹ̀rẹ̀. Kì í sẹ́rù tèmi ọmọ akéwògbẹ̀rù nínú yín ó kó sínú apẹ̀rẹ̀. Mélòó lára yín? Ẹ̀yin tẹ́ ń ṣe pé wípé wọ́n ṣe sin bàbá Muyideen sínú ilé ẹ̀, ẹ mú àyà Kùránì kan jáde, ẹ mú àdìsí kan jáde tó sọ pé ní tí wọ́n bá sìnkú ẹ̀ sínú ilé, iná ní ó wọ̀. À ń retí kí bàbá kọ̀ọ̀kan yín náà òkú, à ń retí ẹ̀. Èyí tí ò ní bàbá láyé nínú yín yóò ní fámìlì. Gbogbo wa lájáde tá a máa rọ iná lé wọn lórí. Kí ni tiyín ti jẹ́ tẹ́ ẹ̀ máa wá dáná lé gbogbo wa lórí? Gbogbo bàbá yín, iná ni wọ́n wọ̀ lábàríkà Al-Qur'an. Báwọn síbáwọn náà ní àwọn bàbá láyé, wọ́n dẹ̀ láwọn àfa àtọ́dàgbà. Tí ẹ bá ti ń kó, ẹ̀yin náà ẹ máa jáná lé wọn lórí, ẹ máa pè wọn lọ́mọ náà. Ẹ jẹ́ àjọ dàrú. Bí ọba dàrú, kíjọba wá wò pé àwọn wo ní eléyìí ibú tẹ́ ń dalẹ̀ Yorùbá rú báyìí. Bàbá Muyideen wa wáyé, bàbá wa lọ. Mo wá rí àwọn ẹranko èèyàn, àwọn tí wọn ò bí dáa nínú ìran wọn, àwọn tẹ́pẹ̀ ń ja ìran, èpè ń jà wọ́n tìrantìran.
Allah.
Àwa náà ń bọ̀ àti dé sí yín lọ́rùn báyìí. Àní mo yìí sì fún yín mọ́. Àwọn ẹranko wa jáde, wọ́n gbé bàbá Muyideen kèfèrí ní ń wọ náà lọ. Ibo ní bàbá bàbá tiẹ̀ wọ̀? Ibo lọ́mọ tí bàbá rẹ wà?
Allah.
Bàbá bàbá rẹ tí wọ́n fi tẹ́lẹ̀ náà ò ṣe sọ tiẹ̀ kó o tó sọ tẹni tọ́lọ́run yọ́nú sí. Ẹ̀yin òpònú ayérádà, níjọ́ ẹ ti wọnú Ìsìláàmù ilẹ̀ Yorùbá ní fìtínà ti dé.
Allah.
Kò síbi tẹ́ wọ̀ láyé tàdánwò ní wọbẹ̀. Orílẹ̀-èdè Ìsìláàmù márùn-ún ló wà nù ogun, ló wà nù ogun kòjógun kòjọ fìtínà látara wàhálà wàhálà wàhálà. Ẹ mú ẹ̀sìn náà, ó fẹ́ sú gbogbo mùsùlùmí. Méjì ńlẹ̀ pín wá sí: ọ̀tọ̀ ní gbogbo mùsùlùmí tá ń bẹ ní Nàìjíríà, ọ̀tọ̀ ní gbogbo mùsùlùmí tá ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin kan bẹ, ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá tí wọ́n ń yẹ̀yẹ́ yín lọ́tún lọ́sì, táyìn náà wá rọ̀pẹ̀ tì bí apẹ̀rẹ̀ inú fùfú. Wọ́n ń pè yín láàfẹ́ ẹlẹ́bọ, ẹ̀yin náà máa pa wọn náà láàfáà súnà ẹlẹ́bọ. Súnà ẹlẹ́bọ làwọn náà, súnà kèfèrí ni wọ́n, súnà kèfèrí gidi ni wọ́n. Kí ni tí yín ti jẹ́ tó jẹ́ pẹ́yìn lẹ́ẹ̀dáná tẹ́ ẹ wá wọn iná fún bàbá Muyideen Bello? Kí ni tí yín ti jẹ́? Níbo ni ẹ ti tata ló dájọ́ ọ̀rú ẹ̀? Anabi wa Muhammad sallallahu alayhi wa anabi ní la tasubuli amuwata fatuduli àyà. Anabi ní ẹ má bú àwọn òkú mọ́, ẹ má bú òkú tó ti lọ, kẹ́ ẹ má wá kó ìnira bá àwọn tí ń bẹ láyé. Ẹ má bú òkú mọ́. Níbòmí, anabi ní la tasubuli amuwata.
فإنهم قد أفضوا
فإنهم قد أفضوا إلى ما قدموا. Ẹ má bú òkú mọ́, àwọn tí déwájú Ọlọ́run, wọ́n ti ń gbẹ̀san ṣẹ́ wọn lọ́wọ́. Kí ni wọ́n mọ̀ tó bá kúrò láyé?
Allah.
Ọ̀nà abọ́lọ́mọ̀ tó gbà kúrò láyé. Bàbá tó sorí ire tí gbogbo ayé mọ̀ pé eléyìí wáyé ọ̀rá yé ṣe, ìwọ ń fẹnu ẹ̀ gan kan. Ànábì sọ̀rọ̀ yìí, inú bí ànábì, inú bí ànábì débi pé ọ̀kan náà àwọn sàhábà sọ fún ànábì pé ya Rasulullah, ya Rasulullah, na'udhu billahi min ghadabik. Ah, ànábì, ọlọ́mọdé àríbínú rẹ. Ọ̀rọ̀ pé wọ́n ń bú òkú lọ́ka ọ lára tó báyìí, ah, ọlọ́mọdé àríbínú rẹ o. Wọ́n ń gbé òkú ẹni tí ò jẹ́ mùsùlùmí kọjá níwájú ànábì, ànábì dìde fún. Wọ́n ń gbé òkú ẹni tí ì ṣe mùsùlùmí kọjá, ànábì dìde fún. Ńgbà ànábì dìde, àwọn sàhábà bí ànábì léèrè pé òkú tí ń gbé lọ yẹn, òkú yahudi ni. Ànábì ní aláìsàtì nafs, ẹ̀mí tẹ̀mí fi ń sáyé kọ́ ló wà lára tiẹ̀ náà ni.
Allah.
Bọ́ bá jẹ́ kèfèrí, kèfèrí Ọlọ́run ni. Kí ni tiyín ti jẹ́? Talkless of ẹni tí ò tiẹ̀ wá ṣẹ̀. Níjọ́ tẹ́ ẹ ti gbé wàhálà dé bíi 30 something years ago, tẹ́ ẹ ti gbé fìtínà dé, níjọ́ náà ní ara ò ti jẹ́ Islam mọ́ ní gbogbo ayé. Sálàfí ti ń bẹ tipẹ́ o. As from 1880 ní Sálàfí ti ń bẹ. Àwọn sálàf, àwọn sàlàfíyà, wọ́n jọ gba ìjọba Saudi Arabia fáwọn tí ń bẹ ń bẹ lẹ́ni ni o. Àwọn ni wọ́n jagun gbàjọba.
Láwọn Sálàfí original ayé jọ́hún tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run sí nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n fi agbára, wọ́n fi gba ìjọba, wọ́n lé àwọn Alu Sherif kúrò níbẹ̀, wọ́n wá gba ìjọba fún àwọn Alu Suwud. Wọ́n dẹ̀ jọ ṣèwé àdéhùn pé àwọn làwọn máa control ẹ̀sìn, ẹ̀yin lẹ́ẹ̀ máa control ìjọba. Bí wọ́n ṣe ṣe lọ́dún náà lọ́hùn nù, kó tó di pé thumma awrathna alkitaba alladhina istafayna min ibadina wa minhum zalimun li nafsihi wa minhum muqtasidu wa minhum sabiqu bil khayrati bi idhnillah. Àwọn tí a padà jogún tíra Sálàfí, minhum zalimun li nafsihi, alábòsí ń bẹ láàrin wọn. Ẹ̀yin àfàlẹ́ Yorùbá, wàláhì, wọn nírinṣẹ́ kankan ju ebú orí íńtánẹ́ẹ̀tì lọ. Wọn nírinṣẹ́ ju ebú orí íńtánẹ́ẹ̀tì lọ. Bí wọn bá bu yẹn, ẹ̀yin náà bú wọn padà. It's high time tẹ́ ẹ bá tètè dìde, ẹ̀yin àfàlẹ́ Yorùbá, gbogbo àwọn bàbá wa tó kù láyé yìí, gbogbo ọjọ́ tí wọn bá ti ń jáde láyé ni wọ́n máa fẹnu yẹ̀yẹ́ wọn. Níjọ́ àwọn bàbá tiwọn náà bá jáde, ẹ̀yin náà jáde tiwọn. Báwọn síbáwọn náà ní àwọn bàbá láyé, wọ́n dẹ̀ láwọn àfa àtọ́dàgbà. Tí ẹ bá ti ń kú, ẹ̀yin náà máa jáná lé wọn lórí, ẹ máa pè wọn lọ́mọ náà. Ẹ jẹ́ àjọ dàrú. Bí ọba dàrú, kíjọba wá wò pé àwọn wo ní eléri ibú tẹ́ ń dalẹ̀ Yorùbá rú báyìí. Kíjọba wò pé àwọn wo lòpònú tẹ́ ń dalẹ̀ Yorùbá rú báyìí. Ẹni ọba bú bàbá ẹnìkan, bú bàbá tiẹ̀ náà, ntọ́rọ̀ kanu. Èyí tó bá yà gbé lọ kóòtù, á gbé lọ. Àmọ́ majority àwọn eléyìí, wọn nílàákàyè, wọ́n wá balẹ̀ Yorùbá jẹ́ ni. Àìjọ sí Islam ní Islam jọ kó wa pọ̀ ni, sẹ́yìn lẹ́ẹ̀dájọ́ ni. Àwọn kan bẹ láyé tí wọn ò tiẹ̀ gbà pọ́lọ́hún bẹ, ẹjọ́ kí lẹ́ẹ̀dá fáwọn yẹn. Wọn rí Ọlọ́run rí, wọn gbúrò Ọlọ́run rí. Ṣe lérò pé gbogbo orílẹ̀-èdè ayé ní Islam wà ní? Àwọn orílẹ̀-èdè kan bẹ, kò sí Islam ń bẹ lórílẹ̀-èdè ayé tá a wà yìí náà ni. Bí a ṣe ban Christianity láwọn orílẹ̀-èdè kan, wọ́n ban Islam lára orílẹ̀-èdè kan, wọ́n dẹ̀ ban traditional Islam orílẹ̀-èdè kan.
Allah.
Kí ló dé títí yín le tó báyìí? Àti 1991 wọ́n bẹ̀rẹ̀ tí ń jẹ́ Alùsùnà wal Jamaa. Wọ́n bẹ̀rẹ̀ òun bóyá ní 1980 something kó tó wá, no, 1880 tàbí 1890, mi rántí yí àyẹn mọ́ ni wọ́n bẹ̀rẹ̀. Wọ́n form ẹ̀ látara sàlàfíà ni wọ́n ti form ẹ̀. Àwọn kan ni wọ́n dé ni wọ́n tún rọ pé eléyìí ẹ̀ jẹ́ gbogbo tó bá jẹmọ́ ti súnà nábì ńláwó gbàmú pẹ̀lú àníyàn rẹ̀. Làwọn tí wọ́n dá sílẹ̀ ni a fi dá sílẹ̀. Ibn Taymiyyah rahimahullah, Ibn Qayyim rahimahullah, àwọn ẹni Ọlọ́run tí wọ́n dá gbogbo nǹkan yìí lẹ̀, àníyàn rẹ̀ ni wọ́n fi dá sílẹ̀. Ọ̀dọ́wọ̀ tí ń tán lẹ́sọ̀ dín ní iṣẹ́ fìtínà kó tó wá di pé wọ́n pín sọ́nà mẹ́ta. Àwọn kan gbàgbọ́ pé àwọn lè dá sọ̀rọ̀ politics, àwọn kan láwọn ò gbà, àwọn kan nígbàgbọ́ sí pé káwọn ó gbébọn ni. Ṣé tẹ́ ẹ bá wá gbébọn sí ilẹ̀ wa ń bì, ilẹ̀ tí wàá gbébọn lẹ́wàá sọ wá dọ̀tá ara wa. Boko Haram gan, Ọlọ́run kápá àwọn ká tó pẹ̀yìn. Kí ni tiyín ti jẹ́ tẹ́ ẹ máa wá jánẹ́lé gbogbo wa lórí? Gbogbo bàbá yín, iná ni wọ́n wọ̀ lábàríkà Al-Qur'an. Kí ni tiyín ti jẹ́? Bàbá tó bí kọ̀ọ̀kan yín, wọ́n wọ̀ iná lábàríkà Al-Qur'an. Kí ni tiyín ti jẹ́ tẹ́ ẹ máa dájọ́ ná lé gbogbo àwọn àfa wa lórí? Ẹ̀yin àfa wa tẹ́ ẹ dákẹ́, bàbá gbogbo yín bẹ́ẹ̀ lé o. Tí a bá ti ń kú làwọn eléyìí ọmọ wọn ọmọ kódà bí náà yẹn o, bọ́lá wọn ò gba ẹnu wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ọmọ dùn yàn lẹ́mìí. Èébú mélòó ni wọn ò burú wa tán? Èpè mélòó ni wọn ṣẹ́ fún wa tán? Níjọ́ wọn ti gba mọ́dí àbí sí tùdé ní fìtínà ti wọlé Yorùbá. Mọ́dí àbí mẹ́rin, madhaib mẹ́rin là ń lò nílẹ̀ Yorùbá. Mọ́dí àbí kan lòun náà gbà wá. Mọ́dí àbí ẹ̀ àtàkà wúrúmọ̀ àwọn àfa, ẹ yẹ̀yẹ́ àwọn àfa, ẹ kásọ àpọ́nlé kúrò lọ́dọ̀ wọn, ẹ yẹ̀yẹ́ gbogbo wọn. Ẹ̀yin tẹ́ ń yẹ̀yẹ́ àwọn àfa, ẹ wá lérò pé ẹ̀yin náà bá àánú Ọlọ́run kúrò láyé. Bàbá Muyideen sin lọ́n gan ni, gbogbo ara ni bàbá Muyideen fi sin lọ́n. Wàláyé, bí àsìkò òun bá tó, tí bàbá bá wà nínú mọ́tò, ẹ máa mọ̀ pé ara bàbá yẹn ò balẹ̀ mọ́. Kò sí tí bàbá kì í fi sin lọ, kò sí tí bàbá ò lè yọ̀ọ̀dá nítorí ìtọ́ lọ́n. Nínú àwọn mẹ́rin tí mò ń tijú láyé, tí wọ́n tọ́ mi, tí mo mọ̀ pàtí kékeré náà ti mọ̀ mí, the last of the last ni bàbá Muyideen tó lọ yìí.
Allah.
Ta lẹ́yìn bẹ́ẹ̀ bá wá ṣe tán, ẹ máa sọ pé gbogbo kéwú lẹ́mọ̀. Ṣé Ọlọ́run fi kéwú ròyìn ànábì nínú Qur'an ni? Fa innaka la ala khuluqin azim. Ìwà lọ́lọ́run fi ròyìn ànábì. Ó dáa kí èèyàn ó lẹ́kọ̀ọ́ kéwú bẹ̀tẹ̀ yẹn bá lẹ́kọ̀ọ́ kéwú tí ò ní maturity, Tí ò ní wisdom. Ọba tó ní wá gan sọ fáwọn kan pé alaysa minkum rajulun rashid. Ẹ̀yin ò ẹ lọ́pọlọ tẹ́ fi lo mímọ̀ yín ni, àfi ká ẹ máa ṣépè fún gbogbo àfáà lọ́tún lọ́sì. Ẹ wá so ṣe débi pé ẹ ti kó majority àfáà sínú apẹ̀rẹ̀. Kì í sẹ́rù tèmi ọmọ akéwògbẹ̀rù nínú yín ó kó sínú apẹ̀rẹ̀. Mélòó lára yín? Mélòó? Àwọn alùsùnà tí wọ́n dá ń bẹ o, ẹ má sì mí gbọ́ o. Àmọ́ àwọn alùlì fìtínàtì, àwọn ni àwọn kan bẹ, alùlì fìtínà ni wọ́n ṣe alùsùnà. Àwọn alùsùnà dáadáa ń bẹ nílẹ̀ Yorùbá yìí, láwọn àgbà súnà, àwọn tó rí wọn pé àwọn tí ń wá àlàáfíà, àwọn tí ń wá bí wọ́n ṣe lo ẹwà Islam fi hàn àwọn èèyàn pé n ti ń jẹ́ ẹwà Islam ni, kì í ṣe àwọn rédèrèdè kọ̀ọ̀kan tí ń jáde láwọn tí ń gán aṣọ márùn, tí ń fi abẹ́rẹ́ gán aṣọ márùn mọ́ra wọn lọ́rùn yìí. Sáà ni wọ́n wàá pera wọn pé àwọn lọ́lọ́run gbà fún. Ibo lọ́lọ́run ti gbà fún yín? Ẹ̀yin àfáà, ẹ̀yin ará ayé, ẹ̀yin mùsùlùmí ayé, bẹ́ẹ̀ bá ti rí yàn, ó ń yà mí lẹ́nu pé wáì tó jẹ́ pé ẹni tó bá ti lè sọ̀rọ̀ burúkú jáde sí yàn lẹ́gbàgbọ́ pọ̀ ń lolùbẹ̀rù Ọlọ́run. Tá a lànàbì sọ owó ọ̀rọ̀ tán sọ ìta lànàbì sọ fún.
Alayhi wa sallam.
Òkú wo ni wọ́n ń gbé lọ tá nàbì sọ yìí pé inú iná ní lọ? Òkú wo ni wọ́n ń gbé lọ? Ó ikú wọ́n ń gbé lọ, ànábì wa ní bí sẹ́ ń lọ yẹn, inú iná ní lọ. Ta kí ló dé tẹ̀yìn mẹ́sìnjà ànábì lọ báyìí? Gbogbo ẹni tí ọba máa gbà pa àfa lè yàn, ẹ máa wo ẹ̀kọ́, ẹ máa wá wo ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Tíwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ bá jẹ́ khalafa mímọ̀ tó lóun ní, ẹ gbà pé kì í sàfà, àfa ṣàìtọ́nù ni. Mùsùlùmí tí ń yẹ̀yẹ́ bàbá Muyideen Bello, àwọn bàbá tiẹ̀ náà gbẹ̀san. Níjọ́ wọn náà bá kú, ọgbẹ̀san.
Allah.
À ń retí kí bàbá kọ̀ọ̀kan yín náà kú, à ń retí ẹ̀. Èyí tí ò ní bàbá láyé nínú yín yóò ní fámìlì. Gbogbo wa lájáde tá a máa rọ iná lé wọn lórí. Àwọn Ọlọ́run fẹ̀mí wálẹ̀. Gbogbo bàbá tó bí yín, kódà bó kú mọ́sálásí, àsọ pé náà ní ọwọ́. Ẹ̀yin náà lọ fìlẹ̀ wò kẹ́ ẹ̀ mọ̀ bí ṣe rí. Mùsùlùmí tí ń yẹ̀yẹ́ àfà, traditionalist, ẹ̀yin oníṣẹ̀ṣe, múrítẹ́nìkan náà jáde tí ń ṣépè fún bàbá Muyideen Bello, ẹ̀san mọ̀ ń bẹ̀. Èmi kì í ta sí àwọn ẹlẹ́sìn míì bẹ́tẹ́ léyìí tí wọ́n ṣe yìí ti pọ̀ jù náà. Sódà káwọn olórí traditionalist náà máa kú, káà náà máa ṣépè fáwọn náà, káà náà máa sọ pé bí wọ́n ṣe ń lọ, nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ sí wọn. How will you feel? Ẹ tiẹ̀ tijú ó ti kú. Ṣe bí àṣà Yorùbá máa ń bọ̀wọ̀ fẹ́ni tó ti kú ni? Kí ló dé tí bàbá ẹni Ọlọ́run yìí lọ tán, tẹ̀yìn kan tó jáde, tẹ̀yìn náà ń ṣépè? Àwa ń wọ́nà bálàáfíà ó ṣe jọba láàrin gbogbo ẹlẹ́sìn. Ẹ̀yin believe pẹ́yìn lẹ́yìn gbọ́n jù, pé ọgbọ́n yín ni ló fà á tẹ́ ẹ fi ń rọ̀rọ̀ sọ, àfikẹ́ tó máa ṣépè. Àá kò ní dáa káà náà jáde ká máa ṣépè fáwọn tí yín náà tí wọ́n bá kú o. Kò sẹ́ni tí ò ní lọ́rùn o, wàláì gbogbo wa lálọ́run o. Èmi kì í attack ẹlẹ́sìn ẹlẹ́sìn. Mo dẹ̀ máa ń preach fún humanity, mo máa ń preach fún peaceful coexistence, but whatever ń tẹ́ nìyẹn ṣe ń gbà tó ti kú yẹn, ẹ fi sílẹ̀ náà. À ń bẹ̀ lé pọ́njí sí Ọlọ́run rẹ̀ bọ́lọ́run ṣe rán ni. Ẹ̀yin náà ní àwọn bàbá o tí wọ́n sì pọ̀, tí wọ́n ń bẹ láyé o, tí wọ́n dẹ̀ ló kọ táyé mọ̀ wọ́n. Ẹ má jẹ́ mùsùlùmí ọgọ́dẹ àwọn tí yín náà o. Ẹ jẹ́ àjọ lo àlàáfíà, ẹ jẹ́ àjọ gbé lálàáfíà, ẹ jẹ́ ká làáfíà ọjọba nínú ẹ̀sìn. Ẹ má ṣàṣejù. Ẹ tí àṣejù tí ń wọ̀ ọ́ jù, kò sí tí anybody lè ṣe, Islam ò lè wọ anywhere. Ẹsẹ̀ méjèèjì ní Islam ó fi dúró. Kò sí tí anybody rí ṣe sí, ẹlẹ́bọ ò lè tán, traditionalist ò lè tán, kò sí tí anybody rí ṣe sí, Christianity ò lè kúrò. Àjọgbáyé ni. Àmọ́ kẹ́ ẹ máa wá fẹnu yẹ̀yẹ́ àwọn àfáà, ẹ fẹnu yẹ̀yẹ́ Ọlọ́run, ẹ fẹnu yẹ̀yẹ́ Quran. À ń dákẹ́, à ń wò báyìí pé bóyá ń táwọn èèyàn wá ṣe tẹ́lẹ̀ ni àwọn àrípò tí èyí náà ti tún pọ̀ jù. Ẹ dákun, ẹ jẹ́ àjọ fàlàáfíà jọ gbé iná líjẹ́ di dá ẹni.
إذا ما استوليا على جديد أدنى يا أولي البلا، على جديد أدنى يا أولي البلا.
Ẹ̀yin tẹ́ ń ṣe pé wípé wọ́n ṣe sin bàbá Muyideen sínú ilé ẹ̀, ẹ mú àyà Kùránì kan jáde, ẹ mú àdìsí kan jáde tó sọ pé ní tí wọ́n bá sìnkú ẹ̀ sínú ilé, iná ní owó. Ẹ mú jáde. Kí ló dé títí yín le jù báyìí? Ṣé pẹ̀lú bí gbogbo mọ́kíbára wa tí ò ní security yìí ni wọ́n mọ̀ wá lọ sìnkú ẹni tó lórúkọ sí Jẹ́ pé ẹni tó bá lórúkọ ní akọ́kọ́ ń wá orí ẹ̀. Bí mi ò dàgbà tó bàbá Muyideen Bello, ó nílẹ̀ tí mo ti rà for my family cemetery, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀. Tá a bá tí ì parí ẹ̀ tán, lọ́jọ́ bá dé, ibọ̀ kan nù lé mi nìkan yà sí mi sí. Kí ni problem yín kan? Tí mo bá ní ìgbìyànjú láti fi kọ́ makbara pé èmi náà ní cemetery fún family mi, mo ṣe àkúàyà rẹ̀ ni. Ọlọ́run ló dẹ̀ mọ́jọ́ kú. Kẹ́nìkan wá sọ pé wọ́n gbé mi lọ, wọ́n gbókú mi lọ sínú igbó, bí n bá lè sọ nǹkan kan, ọba tó ni mi ò ṣe pè fún níbi tí ò sí security. Security wo lájọ pawọ́pọ̀ tá a ṣe? Ẹnu wa ò kò, ẹnu wa ò kò. Báwo lẹnu wa ṣe fẹ́ kò? Ẹ̀yin tẹ̀ ń dà wàárù náà rè mélòó wá lẹ́yìn gan tẹ̀ ń dà wàárù yìí? Àwọn alùsùn náà rè ń bẹ o. Sheikh Imran Eleha, mo gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, ó wú mi lórí gan. Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
Amina.
Tírú yín bá pọ̀ láàrin àwọn alùsùnà, wàláì á nísìmí nílẹ̀ Yorùbá. Kí ni tẹ́ ń gbé tẹ́ ń gbìn níjọ́ tẹ́ ẹ ti ń dá wàhálà yìí sílẹ̀? Ẹ dákun, ẹ mú odidi ìlú kan jáde tẹ́ ẹ lè sọ pé odidi ìlú yìí ti yín nìkan ni wọ́n sì nǹkan mi. Ẹ mú jáde nílẹ̀ Yorùbá. Wàhálà yìí pọ̀ ju. Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀dájọ́, ẹ pàdé Ọlọ́run níjọ́ kan.